Bí ojúmọ́ bá mọ́, ẹ já mọ̀ wípé ẹ̀dá ó rìn. Bí ẹ̀dá bá ń rìn, ẹ já mọ̀ wípé orí ilẹ̀ ni ó rìn, èyí tó dájú ṣáká ni. Torí wọ́n ní ojúmọ́ ò ní mọ́ kí balùwẹ̀ ó mọ́ mu mi. Àtẹ́lẹsẹ̀ náà sì rèé, Ọlọ́run mọ́ fàìsàn sí wa. Ó di dandan kó rì lórí ilẹ̀ ẹlẹ̀, àtẹ́lẹsẹ̀ ò ní ṣaláì mọ́ rìn lọ́nà. A kí yín lónìí, àwa ò lè ṣaláì mọ́ ṣètò, a lè ṣaláì mọ́ dá yín lára yá, a lè ṣe aláìmọ́ jẹ́ kẹ́ ẹ gbádùn wa dáadáa. Ètò abẹ́rẹ́ orin náà ni ètò wa, ètò tí ẹ̀ ń gbádùn iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó. Ọ̀kan gbòógì, ọ̀kan pàtàkì lára àwọn àlàkalẹ̀ ètò fún ọjọ́ Sunday, ọjọ́ ìsinmi, kẹ́lẹ́ bá a máa jẹ́ ìgbáládùn ọjọ́ ìsinmi ni. Ẹ jẹ́ á jọ wora wa dáadáa ká kẹ́kọ̀ọ́, ẹ jẹ́ á wora wa dáadáa ká gbádùn. Mo kí yín ẹ káàsán bí gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Ṣeun Agboola Babátúndé lèmi jẹ́ o. Bóòlù ni ó ti rí, òní ó dà síbẹ̀ kúkú mọ̀ wípé owó kì í tán lé ajé, iyọ̀ kì í tán lé ọlọ́ṣà. Òjò sún ẹ̀rùn yẹn kò ní kọ́ ọmọ alákàn wọn mọ̀ ṣe pé ẹ máa máa rí ti ń ṣe lágbára Olódùmarè. Bàbá wa sọ pé abẹ́rẹ́ orin, abẹ́rẹ́ orin. Ṣe rí ètò abẹ́rẹ́ orin, ẹ jẹ́ n tètè sọ fún wa nǹkan tó wà fún. Kò sálejò tá a lè gbà, kò sí èèyàn pàtàkì tí ò lè yọjú sí wa wá polówó ọjà, kò sì sẹ́ni tí ò lè bá wa sọ̀rọ̀, nítorí wípé kò sí èèyàn tí kì í gbọ́ orin, kò sí èèyàn tí ò ní nǹkan kan ṣe pẹ̀lú orin. Bóyá orin lágbájá ni mo fẹ́ràn jù láyé mi. So ẹ wo, ẹ ṣáà máa jẹ ìgbáládùn. Ẹ já lọ sókè lọ́nà, tá a bá padà dé, kájùgbà, tá a bá padà dé, á tẹ̀síwájú lórí ètò. Àlejò tí mo ní ní orí ètò abẹ́rẹ́ orin ti ọjọ́ ìsinmi tòní, Akéwì Dọ́là lé àwọn èèyàn mọ̀ wọ́n sí. Wọ́n fẹnu ara wọn, wọ́n fi dárúkọ tí wọ́n jẹ́ gangan tí ìyá àti bàbá sọ wọ́n. Wọ́n wá kí ní kíkí tèkótèkó torí ìlú Èkó la wà. Àlejò wa, mo mọ̀ kí.
Kárólé atọ́kùn.
Ẹ kú iṣẹ́.
Ẹ rà sà.
Ẹ sì kú ìlú. Kò rọrùn kéèyàn jẹ́ pèdèpèdè. Kí lorúkọ yín gan?
Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Lásìsì Taofik Ọlárẹ̀wájú, tí gbogbo ayé mọ̀ sí Ọlárẹ̀wájú Akéwì Dọ́là.
Taofik.
Bẹ́ẹ̀ni.
Ẹ tẹ́ ní ọdún mélòó báyìí?
Mo ti gbẹ́nu lé 40 ọdún. Mo ti gbẹ́nu lé torí mo ti kọjá 30.
30 sẹ́yìn Dáadáa. Pèdèpèdè ní lórí rédíò.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe di pèdèpèdè?
Ẹn tó jẹ́ tó mo fi di pèdèpèdè ni pé nígbà tí mo kéré tá a wà nílé, a máa ń gbọ́ ètò ọ̀gá wa Abẹ́fẹ́ Ọ̀kín Gbẹ̀ngà Adébóyè, kọ́lọ́run ọba kó dákun kó dábọ̀ kó bá a tẹ́ wọn sí afẹ́fẹ́ rẹ̀.
Àmín.
Tá a bá ti ń gbọ́ ètò wọn ní àsìkò gbà náà, àwa mú kíkà wa, a máa wá pera wa jọ. Àwa, kí ni ìwù wa? A máa wá máa kí ni? A gbé rédíò lẹ̀. Rédíò tá a bá gbé sílẹ̀, a máa sọ, a máa máa ká ọ̀rọ̀ tí à ń sọ, à ń ká fún ara wa. Ibẹ̀ ni mo ti ń wò pé, ṣiṣẹ́ yìí tó bá tásìkò mi gan wù mí kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Bá mo lọ sílé ìwé, mo tún lọ kọ́ ìjìnlẹ̀ èdè Yorùbá ní ìmọ̀ ẹ̀kọ́ èdè Yorùbá mo tún lọ ṣe nílé ìwé gíga. Nígbà mo ṣe yún tán, mo tún wò pé, àló wù mí láti ṣiṣẹ́ pèdèpèdè ṣẹ̀. Ìlú tún wá mú mi wá sí ilé ìwé Radlag Language. Nígbà mo tún kó bẹ̀, gbọ́n kí n tó wá bẹ̀ náà o, mo tún ti lọ kọ́ lọ́dọ̀ àwọn ọ̀gá wa kan náà nílùú Abẹ́òkúta. Kí n tó wá di pé a tún wá sí Radlag, kọ́lọ́run tó ní ká mọ fi sí ọ̀hún náà ṣé díẹ̀díẹ̀ bí tẹ̀yìn ọ̀gá wa.
Ẹni nígbà tẹ wà ń lù.
Bẹ́ẹ̀ ni.
Tá a bá padà délé máa dáhùn. Ọmọ ìlú wo ni mò ń bọ̀? Ẹ já lọ sókè lọ́hùn, tá a bá padà dé tá a jùgbà tán, á tẹ̀síwájú lórí ètò.
Ẹ kú ilé là ń kára lé, ẹ káàbọ̀ báyìí là ń kérò ọ̀nà. Mo kí gbogbo yín níbi gbogbo tí ẹ ti ń wò wá. Mo ní ojú tí ẹ fi ń wò wá, ojú náà ò ní fọ́, bẹ́ẹ̀ etí tí ẹ fi ń gbọ́ wá, etí náà ò ní di o. Ire báyìí lójú owó ń rí, ire lójú ọmọ ń rí, ire lójú gbogbo owó máa rí o. Àmín ni ẹ ṣe. Eléyìí ni mo fi ń kí n pé ẹ káàbọ̀ sórí ètò Abẹ́rẹ́ Orin ní òní. Àyìndé Àdé Owólabí Ọlámídé lèmi ń jẹ́.
Gàjí náà lólùfẹ́ mi máa ń pè mí, èmi lọ́mọ ajílàlá ọ̀ṣọ́, àfi ọjọ́ gbogbo báyìí dára bí egbin. Èmi ní kọ́kọ́ ni mò ń bẹ lórí ètò, olórí mi náà ń bẹ ń kalẹ̀, àjọ wà nínú agodo ni.
Ẹ káàsán, mo ní ẹ kú ìrọ̀lẹ́. Gbogbo àkókò tẹ́ ẹ bá wà pátápátá ni mo fi kí yín. Lókè òkun níbi tẹ́ ẹ ti ń wò wá, mo fàkókò bẹ̀ ń kí yín. Ní Nàìjà ilé ń bí tẹ́ ẹ ti ń wò wá, mo kí yín pé ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́. A ní gbogbo àkókò tẹ́ ẹ bá wà pátápátá ni mo fi kí yín níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá. Mojísọ́lá Àjàyí lèmi ń jẹ́, Àríkẹ́ Àlá alálàátàyè kan olóorun ìgbẹ̀yìn orò ẹ̀mú alẹ́gùn lè jà. Ṣé ẹ gbàgbé pé lórí abala yìí, abala àṣà àdáyébá, ibẹ̀ láti máa ń yànnàná gbogbo àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá. Àṣà àdáyébá lè yí èyí tí àwọn bàbá wa ń ṣe ní ìgbà ìwáṣẹ̀ táyé wọn fi ń tòrò bí omi àfòwúrọ̀ pọ́n, èyí táwa èwe ìwò yìí ò ṣe mọ́, èyí tó jẹ́ pé tó fi jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kó máa wọlẹ̀, kó máa di mẹ́rí. Ṣùgbọ́n èmi gbàgbọ́ pé kò ní tọwọ́ mi bàjẹ́.
Àṣẹ. Kí wàá ní tí a máa fi bára wa sọ̀rọ̀ lórí ètò lónìí? Àríkẹ́ Àdè.
Mo ní òwe lẹṣin ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ọ̀rọ̀
Ọ̀rọ̀ lẹṣin òwe. Tọ́rọ̀ bá wá sọnù ńkọ́?
Òwe la fi ń wà.
Bẹ́ẹ̀ ni, nígbà ìwáṣẹ̀ àwọn àgbàlẹ̀ Yorùbá gbàgbọ́ púpọ̀ púpọ̀ nínú òwe, tó fi jẹ́ pé wọn kì í kó ti òwe dànù nínú gbogbo ọ̀rọ̀ wọn. Wọ́n máa ń pa òwe, wọ́n máa ń fi òwe gbé gbogbo ọ̀rọ̀ wọn lẹ́sẹ̀, wọ́n máa ń fi òwe bẹ̀rẹ̀, wọ́n máa ń fi òwe parí ni, nítorí pé òwe ṣe pàtàkì nínú gbogbo ọ̀rọ̀ Yorùbá pátápátá.
Mo ní bẹ́ẹ̀ ni, àwọn bàbá wa wọn kì í fi òwe ṣeré, wọn kì í kọyán òwe kéré o nínú ọ̀rọ̀ Yorùbá. Wọn a máa fi òwe bẹ̀rẹ̀ ọ̀rọ̀, wọn a máa fi òwe sáàárín ọ̀rọ̀, bẹ́ẹ̀ wọn a tún máa fi òwe, wọn a máa fi parí ọ̀rọ̀. Ọ̀rọ̀ wa ní tóbi títí o, wọn a fi òwe, wọn a fi fọ́ yánnayànna, wọn a fi fọ́ kéékèèké débi pé ọ̀rọ̀ á wá di tó rọrùn. Ìgbà wa mú tiẹ̀, àwa wa mú tiẹ̀. Òwe ń ṣe gudugudu méje yàyà mẹ́fà nínú ọ̀rọ̀ Yorùbá. Lọ́ fi máa ń sọ báyìí pé òwe lẹṣin ọ̀rọ̀, bẹ́ẹ̀ ọ̀rọ̀ lẹṣin òwe. Àríkẹ́ Àdè, ẹja pàdé ẹ̀nú òwe.
Bẹ́ẹ̀ ni, onírúurú òwe ní ń bẹ. Bẹ́yìn ò bá mọ̀, ẹ jẹ́ ká láàyè yín. Onírúurú òwe ní ń bẹ, òwe ìkìlọ̀ ń bẹ.
Bẹ́ẹ̀ òwe ìbáwí ń bẹ.
Ẹ òwe ìmọ̀ràn náà wà.
Bẹ́ẹ̀ ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Kódà a lè sọ tán, tàbí a kàn lè sọ díẹ̀ ń bẹ ká kàn fi ṣera wa létí lórí ètò yìí. Tó bá ní àgbà tí ò kẹhùn sọ̀rọ̀, á kẹtàn sáré. Tọ́rọ̀ bá dogun dọdẹ, àgbà tí ò kẹhùn sọ̀rọ̀ yóò kẹtàn sáré. Òwe ìkìlọ̀ lèyí.
Wọ́n á tún máa sọ pé àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun wọ́. Mo bẹ́ẹ̀ ń gbọ́ yẹn.
Bẹ́ẹ̀ ni, òwe ìmọ̀ràn náà ni.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní ojú làgbà ń yá, àgbà kì í yá ẹnu. Òwe ìkìlọ̀ náà ni wípé àgbà lè yájú, àgbà kì í yánu sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni.
Nílẹ̀ Yorùbá, gbogbo òwe pátápátá ló wá nítumọ̀ tiẹ̀.
Wọ́n máa ń sọ báyìí pé gbọ̀ngbọ̀n kan ò sí, afẹ́ni tó bá ń tira ẹ̀. Owó ìmọ̀ràn ni o, Nítorí pé kò sí pé kinní kan ló ń ṣe mí o, lágbájá ló ní tọ́ ọbọ náà, èmi náà tọ́ ọbọ náà, ó wọ́gán fún ara ẹ̀, ó ń ẹ̀ ló ṣe lọ́kùn ara ẹ̀.
Ìmọ̀ràn ni.
Owó ìmọ̀ràn ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ní àgbà wàá búra béwe ò bá ṣe ọ́ rí. Àgbà wàá búra béwe ò bá ṣe ọ́ rí. Ní ìtumọ̀ rẹ̀ ni pé ìwọ ẹ̀yin náà ṣerú ẹ̀ rí. Ohun táwọn èwe wò yìí ń ṣe tí ẹ̀ ń bá wọn wí, ẹ̀yin náà ti ṣerú ẹ̀ rí. Àgbà wàá búra béwe ò bá ṣe ọ́ rí.
Wọ́n ní bí ọwọ́ ẹni ò bá tí ì tẹ́kù idà, a kì í béèrè irú ikú tó pa bàbá ẹni. Òótọ́ ni o.
Bẹ́ẹ̀.
Ẹ fi mí lẹ̀, àmì nígbà kí ló dé? Àwọn bàbá máa wá pàrọwà fún onítọ̀hún pé dẹ́ẹ̀dẹ́ mìíràn wọ, kó má jẹ́ pé ìyà tó jẹ àwọn bàbá ńlá ẹ máa padà wá jẹ̀wọ́ náà.
Dẹ́ẹ̀dẹ́ mìràwó.
Yá fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ kò fi ṣe. Owó ìmọ̀ràn ni o pé a kì í tọ́wọ́ ẹni ò bá tí ì tẹ́kù idà, a kì í béèrè ikú tó pa bàbá ẹni, kó ṣe mẹ̀dọ̀ mẹ̀dọ̀ mẹ̀dọ̀.
Wọ́n ní alágẹmọ tó rìn jẹ́jẹ́ ikú ń pa, bèlètà sí ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Òwe ìkìlọ̀ lèyí pé ká ṣe jẹ́jẹ́, ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bẹ́ẹ̀ ni o. Àti pé àbọ̀ ọ̀rọ̀ báyìí là ń sọ fọmọlúàbí, tó bá dénú ẹ̀ ńkọ́
Bẹ́ẹ̀ ni, rẹ̀ yóò dodidi, yóò dọ̀tọ̀tọ̀. Ní ìlàrímọ lórí abala àṣà àdáyébá fún tòní, lágbára Ọlọ́run, àkọ́tún láti mú wá lórí òwe ní ọjọ́ 8 lágbára Ọlọ́run. Mojísọ́lá Àjàyí lèmi ń jẹ́, Àríkẹ́ Àlá alálàátàyè kan lóorun ìgbẹ̀yìn òru ọmọ alẹ́gùn lè jà. Ó dìgbà o.
Mo ní àbọ̀ ọ̀rọ̀ kábọ̀, ọ̀pọ̀ ọ̀rọ̀ báyìí ò kágbọ̀n, afẹ́fẹ́ lásán òun ló ń gbé lọ. A ní jù báyìí lọ ní abala àdáyébá àṣà lọ́sẹ̀ tòní, àmọ́ pẹ̀lú àṣẹ Elédùmarè, Ẹ tún pàdé wa pẹ̀lú àkọ́tún ètò tó bá di ní ọ̀sẹ̀ tó ń bọ̀ ní abala yìí. Àmọ́ ẹ má ti yí kú o, ètò Abẹ́rẹ́ Orin ó sì ń tẹ̀síwájú pẹ̀lú Ṣeun Agboola Jùgbà Master. Àyìndé Àdé lórúkọ tèmi, Gàjí láwọn olólùfẹ́ mi máa ń pè mí, mi lọ́mọ ajílàlá ọ̀ṣọ́. A fi ọjọ́ gbogbo báyìí dára bí egbin, owó labí ọmọ Lámìdé. Ire o.
Orí mi àfiré.
Orí ìyá ẹ̀ àbùwẹ́ lọ́mọ.
Bàbá mojúbà kí bàṣẹ o, ìyá mojúbà kí bàṣẹ. Ìrè ẹja lómi ló kúkú mọ, ìrè kọ̀ọ̀kan lódò ló mà wá o. Èyí tẹ bá wí lónìí o, Aládùúkẹ́ mo ní kárọ̀ ó rọ̀ mọ́ o. Ire lóní orí mi àfiré.
Ah, ìbéèrè mi ẹ̀kan náà mo sì padà sórí ẹ̀ o. Ẹlẹ́wàá lé ọmọ ìlú wo ni?
Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìbàdàn.
Tọ Ìbàdàn ní.
Bẹ́ẹ̀ ni.
Ẹ tó lẹ kọ́ṣẹ́ yìí lábẹ́òkúta.
Bẹ́ẹ̀ ni.
Láàrin ọdún wo sọ́dún wo?
Ẹ ṣé, mo kọ́ṣẹ́ yìí ní ọdún 2008. Ìgbà tó wá di ọdún 2010 sí 11, mo wá wò pé ni mo wá fi wá gbéra wá sí ìpínlẹ̀ Èkó. Mo fẹ́ wá sÉkòó.
Abẹ́ ọ̀gá wo lẹ ti kọ́ṣẹ́ ọ̀hún?
Orúkọ ọ̀gá mi ni Ab Sulaiman Wasiu Àpótí Ọ̀rọ̀.
Ọ̀gá yín gangan.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá tó kọ́ mi iṣẹ́ gangan.
Ẹ jọ, ṣé iṣẹ́ yìí ṣe é kọ́ yàtọ̀ fẹ́ bùn?
Ah, ó ṣe é kọ́, àmọ́ bí yẹn ò bá kọ́ ọ, ó máa ń dáa kí èèyàn ti kọ́kọ́ ní ẹ̀bùn Mọ̀ gẹ́gẹ́ bí àwọn alẹ́ ìbọn wọn ní abínibí yàtọ̀ sí Ability.
kó tó lè kọ́. Ability.
Bẹ́ẹ̀ ni, ó máa ń dáa kí èèyàn ti lẹ́bùn tí èèyàn fẹ́ kọ́.
Ẹ fún wa ní ohun ewì kan.
Akọ́dá ayé, mo kí Olódùmarè ọba tí ń bẹ kí n tó mọ̀ wí. Mo mọ̀ kọ́ làwọn ọba mi, ọba tó lọ kánrin kése, arúgbó ọjọ́ ni, adàgbàmọ́ pààrọ̀ òye ni, kábíyọ̀sí ọba mi, kábíkábí kábíkábí o, òyígíyígí yígí o, Ọlọ́run ni mò ń kí lọ́wọ́, Èdùmàrè sá ni mò ń kì, ẹni mo kìkìkì tí ì lè kìtàn níṣẹ́, Ọlọ́run ọba tó lọ kánrin kése mọ̀ náà ni ọba mònímọ̀lá ọba mi, mo kì í, mo kì í, mo kì í kì í Elédùmarè.
Yes, a ní ẹ̀sà.
Bẹ́ẹ̀ni.
A ní ewì kíké.
Bẹ́ẹ̀ni.
A ní ìyẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìyẹ̀rẹ̀ Ifá.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ la sì ní ìjálá.
Kò sí rọ́ńbẹ́, atọ́kùn.
Nínú gbogbo àwọn mẹ́rẹ̀ẹ̀rin, a mọ̀ wípé ìyẹ̀rẹ̀ àwọn babaláwo ní wọ́n sábà sún.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀sà àwọn eléégún.
Ìwì, bẹ́ẹ̀ni.
Ìwì.
Ìwì eégún, bẹ́ẹ̀ni.
Àárín wọn ló wà.
Bẹ́ẹ̀ni.
Ìjálá àwọn ọdẹ ni.
Bẹ́ẹ̀ni.
Èwo lẹ tún mọ̀ ṣe àtọ̀fẹ́wì?
Gẹ́gẹ́ bí mo ṣe ṣáájú pé iṣẹ́ yìí ẹ̀bùn ni lọ́lọ́run fi fún mi. Kò sí ní tó ń jẹ́ ohun pípè tí n lè pè. Àtẹ̀wì o, àti ká pẹ̀sà, ká sùn jálá.
Ẹ pé ẹ̀sà.
Ìbà lónìí o, ìbà lónìí, mojú bàbá mi kí n tó máa lọ ní kábíyọ̀mọ̀ sí Ọlọ́run ọba mò ń ké sí lọ́wọ́ o.
Ìyẹn ẹ̀sà.
Bẹ́ẹ̀ yẹ sanu.
Ẹ dákun, mò ń padà bọ̀, ẹ jáde ilé ńlá. Tá a bá padà dé láti ilé ńlá, kí ni tó ń ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ tiwọn lọ́dọ̀ wọn ń bẹ̀ wọn? Á tẹ̀síwájú lórí ètò.
Rádaràda àti kejì ẹ̀, ìwọ àyà níní ẹ̀ pọ̀ gan-an. Tí ó bá yẹ pé wọ́n ní àyà nínú ilé ọmọ ìyá mi, kò sẹ́jọ́ lọ́wọ́ ẹ̀. Wò ó, jẹ́ kí n wá sọ tuntun fún ẹ o. Àwọn ọmọ mi tí mo fi hang sọ́dọ̀ ọ̀rẹ́ mi ni màá lọ mú wọn wá síbí báyìí. Bẹ́ẹ̀ ni, kò dẹ̀ sí nǹkan tó máa ṣe.
Iye ọkọ mi, ẹ kò lójú lágbárí ni, ẹ mọ́ tí o. Bẹ́ẹ̀ ni wọ́n ń tàtìjú ní ₦5, ẹ tún rówó rà. Ẹ dúró ná, ṣé ẹ̀ṣẹ̀ ni kí n gbà ya ọkọ mi sílé nítorí pé ẹ ní problem? Ẹ tún máa wá sọ̀rọ̀ ń sìn, ẹ tún náà àwọn ọmọ yín tẹ́ fi hang káàkiri, ẹ fẹ́ lọ kó wọn wá. Ẹ̀yin náà ẹ wo nǹkan tẹ́ ẹ sọ jáde. Ẹ wo, Ọlọ́run tẹ̀ ní jẹ́ kí n ní irú yìí nínú ẹbí mi, because ẹ lójútì rárá rárá. Ẹ bẹ́ẹ̀ ni, ẹ lójútì. Ẹ fẹ́ lọ kó àwọn ọmọ yín tẹ́ fi hang káàkiri, ẹ fẹ́ lọ kó wọn wá sínú ilé ọkọ mi. Ẹ tẹ̀ dúró, ṣé fẹ́ lé mi di ẹrù mi ni?
Tẹ́lẹ̀ nǹkan, ṣé òrò kálẹ̀ mi fẹ́ kó o jòkó? Ó máa jáde nílé àbúrò mi ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ, ó máa jáde ni. Ìwọ bá wò.
Èwo tún láriwo? Mọ́mí Bólú, èwo tún láriwo? Ẹ tún ti bẹ̀rẹ̀ sí ní pariwo. Ah, mọ́mí, ẹ má bínú máa wọ ẹkùjẹ́ mẹ́ta mà.
Báwo ni ọkọ mi?
Yes ma, èwo tún láriwo?
Mú ìwà àbí kí náà forúkọ yín náà, wọ́n ń jà lẹ́kejì, ó tiẹ̀ ṣe wá ń kọ́ yín ní gbogbo ìgbà náà.
Tíyín ni mò ń bá yín sọ, tíyín ni mò ń bá yín sọ.
Kò ní jẹ́ o sọ̀rọ̀. Mo sọ pé mo fẹ́ lọ kọ́ àwọn ọmọ mi wá sílé àbúrò mi, ọmọ ìyá mi, ìyẹn ló ń ta lára.
Ẹ ṣé, ẹ ṣé.
Wo bí nǹkan tí máa ṣe ni mo ti sọ fún ẹ yẹn, tí kò bá tẹ́ ẹ lọ́rùn kò jáde.
Ṣé ẹ fẹ́ mọ̀ pé ẹ embarrass mi ṣá? Ẹ tún sọ fún neighbor yìí pé ẹ fẹ́ lọ kó àwọn ọmọ yín wá. Ẹ ara yín lè dojú tì í. Ẹ jẹ́ n sọ fún yín, ṣé lóhun tó tiẹ̀ ń bí mi inú? Bólú ti tó gbàbúrò. Ẹ jẹ́ kémi àti ọkọ mi kájọ ṣe normal thing tó yẹ ká máa ṣe.
Ṣé mo dì í nídìí mú ni?
Kí ló tún jẹ́ pé ìgbà tá a bá béèrè tá a fẹ́ ṣe lẹ́ máa kọlẹ̀kùn? Bẹ́ẹ̀ ni mo sọ pé kí ló dé? Ẹ wá máa lọ. Ẹ wá máa lọ ẹjọ́ torí Ọlọ́run, orú yín ti mú mi. Ẹ wá máa ìdí nìyẹn o. Ẹlòmíì tó bá fẹ́ fọ́kùnrin á máa béèrè pé ṣé ò lẹ́gbọ̀n? Àbó ò ní ìyá ọkọ? Tó bá máa ní pé ìyàwó òṣì kan béèrè pé ṣé ò ní ìyá? Irú ìdí nìyí o, ìdí nìyí.
Kó yá pa gbogbo mọ̀lẹ́bí ọkọ ẹ̀, kó pa wọ́n run torí pé o fẹ́ nìkan dá ṣe lé ayé.
Ẹ wá máa lọ.
Onírádàradà.
Ẹ wá máa lọ.
Mi níbì kan tí máa lọ, ìwọ báwo? Ó kéré. Oníranù ó ń bi mí ní question.
Ẹ̀yin ẹbí ọkọ, sọ̀rọ̀ tó ní kíyàwó ọmọ yín ó tún gbà yín sọ́dọ̀, ó tún ti di wàhálà, ẹ tó ti ń lọ kọ́ ẹbí wá. Ah, mo kí ìyá Bólú dáadáa, ó kú sùúrù. Ah, sorry, ẹ má jẹ́ ń dájọ́, ó sì kò sáwọn ará ilé lọ́wọ́. Ìtò bá ń ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ tí yín náà, ẹ jẹ́ á gbọ́ o. Yes o, mo máa padà dé lórí abẹ́rẹ́ orin tí a ti ń tẹ̀síwájú. Bẹ́ẹ̀ bá fẹ́ koríkì, oríkì ìlú ó wà nínú ohun Yorùbá. Iléeṣẹ́ tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó sì jẹ́ ọ̀kan gbòógì nínú ilé-iṣẹ́ tí kò fẹ́ kí èdè Yorùbá ó parun, gẹ́gẹ́ bí gómìnà wa ń bọ̀dé ìtẹ̀síwájú Èkó bí wọ́n ṣe sọ. Ẹlòmíì tí ó ti sọ lẹ́nu, ó ti sọ àpò ìyàkọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ kí oríkì, ẹ kó oríkì orílẹ̀ ọ̀tọ̀ ni, oríkì ìlú ọ̀tọ̀ ni. Lára oríkì orílẹ̀ láti rí bí wọ́n ní ọmọléwo ní ìyẹ̀rú ọ̀kìn ni mí.
Oríkì orílẹ̀ nu.
Ẹ kí oríkì orílẹ̀ ìyẹ̀rú ọ̀kìn.
Ṣé ìwì ni kí n fi ohun ewì àbóhùn ẹ̀sà?
Ẹ kì í bó bá ṣe wá.
Ìyẹ̀rú ọ̀kín o, ṣèbẹ́yìn lọ́mọ lọ́fà mọ́jọ́ ọmọ àfitúnjọ́ kọ́mọ jákàdí lóró tọ̀fà.
Ẹ̀yin ọmọ ń kò yìí ń kọ́.
Ìkòyí ẹ̀ṣọ́, ẹ̀yin lọ́mọ àdìlẹ̀ dògbìnrò ńláńlá ọmọ àtẹ̀gbẹ́sùn.
Tí wọ́n bá bí ọ léèrè ń bọ̀ pé ṣé ọmọ ìlú wo ni àbí ọmọ orílẹ̀ wo ni, ọmọ mọ́ ń kò yí wà bẹ́ẹ̀, àgbérí ọ̀gá wà ń bẹ́ẹ̀ o, àgbérí ọ̀gá ọmọ ayòrò ọmọ aṣèwọ mójúlé kokoko, àgbérí ọ̀gá ní gbégbá ayùn lájà mọ́ náwó kẹsẹ̀ mo gbégbá ẹwọ́ ìwọ́ kù jómi lójú ẹ olójó ń sọ àrẹsà àjèjì wà ń bẹ́ẹ̀ o, bàrí ọlọ́mọ elépo rẹ́gùn ojú omi, àṣà Yorùbá dùn. Ẹ jẹ́ wàá sọ nípa ìlú gangan, kápẹ́ Ìbàdàn ní ìsìn bẹ́ẹ̀ tí wàá láti Ìbàdàn, ṣé àwọn èèyàn mọ̀ yàtọ̀ lóàrin oríkì ìdílé, orílẹ̀ àti ìlú?
Ìrókì Ìbàdàn, a máa kí Ìbàdàn pé Ìbàdàn máa jọ̀rọ̀ sùn o, ọmọ jẹ̀gbín ọmọ jẹ̀gbín jẹ̀ karahun ọmọ àfìrí ìfọkọ̀ mu ni. Ìbàdàn o, Ìbàdàn máa jọ̀rọ̀ sùn ọmọ lóògùn mọ́lá ìlú Òjò.
Ẹ wá, ẹ má kà délẹ̀, orí mi ti ń wú jù torí bẹ́ẹ̀ làwa ti wá. Tí a bá láṣà Yorùbá ọdún ẹni kí wọ́n kó tiwọn wá, òyìnbó ti ń kéde Yorùbá, òyìnbó ti ń kéwì. Bọ́ba wa ya ẹrù pé gọ̀, wọ́n á tún àwọn lọ bá wọn dákun sóò mórí kí ilé wa ọlọ́bìnrin lóyìnbó tí ẹ bá ọ. Kò sílẹ̀ Yorùbá tí ò lórí kì í tiẹ̀, bàbá ní a máa pè látẹ̀ní dọ̀la, ó pọ̀ rẹpẹtẹ ni o. Ẹ má wulẹ̀ jẹ́ àtẹ̀ra wa jẹ, mélòó ó pọ̀ gan-an ká tó wá sọ àwọn oríkì orúkọ bíi dàda, dàda àwúrú, òjò oníkùlóyè, ìgè àdùbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Láyé àtijọ́, Ìdòwú tí wọ́n bá tó ó mà ṣe o, tí ọmọ bá ń ké, àwọn mọ̀mọ́ wa mọ ohun tí wọ́n ó pè fún, yóò sì dákẹ́ wẹ́ ni. Sorry, don't cry ni wọ́n ń ṣe é sè, sorry, don't cry. Ẹ máa tẹ́ra ayé jẹ. Ìyàwó làwọn òbí yín wá kọ sí nígbà tí wọ́n rí ìlànà tẹ̀ ń tọ́ yìí, yàtọ̀ fún pé a lọ iléèwé o?
Inú wọn dùn. Kò sí òbí tó máa rí ọmọ rẹ̀ wípé bóyá ó ń gbóhùn ọmọ rẹ̀ lórí rédíò àbọ̀ ń rí lórí tẹlifíṣàn tínú rẹ̀ ò ní dùn. Lóòótọ́ ọkọ sí wọn bá kan gbá ilé ìwé la ní iṣẹ́ olùkọ́ la gbígbà tó yá wọ́n rí pé wọ́n fi mí lọ́rùn lẹ́pẹ́, inú wọn dùn.
Nínú èdè pípè lórí à ń gbóhùnsáfẹ́fẹ́, àwọn wo lẹ́ ń wò láwòkọ́ṣe?
Tí n bá ní mẹ́nubà ó pọ̀.
Bíi méjì mẹ́ta.
Ẹ jẹ́ kan lára ẹni tí mò ń wò. Bẹ́ẹ̀ ni, dídá ẹ fi jẹ́ kan, wọ́n ní ìwà lẹ́wọ̀ ọmọ ènìyàn. Lára ẹ tó bá ń ṣiṣẹ́ wa yìí, ó gbọ́dọ̀ ní ìwà. Nípa tiwà níní, mo kọ́kan lára yín gẹ́gẹ́ bí ọ̀gá.
Ẹ dákọ̀ èèyàn méjì mi ká dágbére lórí ètò.
Ẹ ṣeun. Àwọn gẹ́gẹ́ bí mo tún wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ọ̀gá tó kọ́ mi níṣẹ́, Abdul Sulaiman Àpótí Ọ̀rọ̀.
Mo kọ́ kan, mo kọ́ lára rẹ̀. Bẹ́ẹ̀ mo sì tún kọ́ ó pọ̀, mélòó mo fẹ́ mẹ́nu bà.
Ọ̀dà, ẹ bá wa kí àwọn aráalé.
Gbogbo aráalé, mo kí yín. Ojú tẹ́ ẹ fi wò wó ò ní fọ́, etí yín ò ní di lọ́lọ́ Ọlọ́run ọba mi. Ẹ ní sórí ibú, orí ibú ò ní wọlé tọ́ gbogbo wa pátá. Ẹ dákun, ẹ sàmí, ẹ gbé tọ́ àmì mi. Ẹ má gbé kúrò ń bẹ̀ rárá. Orí tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó, Àràbà ni bàbá, ẹni tá a bá bálábà ní bàbá. Ẹ mọ́ gbé sí i, ẹ mọ́ wò ó lọ́sàn-án, láàárọ̀, lóru. Tẹlifíṣàn ìpínlẹ̀ Èkó, Àràbà ni. Mo gbé sàdánkátì fún wa.
Sàdánkátà náà Ni bẹ́ẹ̀ ṣe ń wò wá ń lé lágbára Ọlọ́run, ojú yín ò ní fọ́.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ bá fẹ́ bá àlejò mi sọ̀rọ̀ kété tá a bá ti dìde lórí ètò, ẹ pè mí kẹ́ fi láǹfààní àti bá wọn sọ̀rọ̀. Tẹ́ ẹ bá sì tún fẹ́ polówó ọjà bákan náà lórí ètò yìí, ẹ pè mí sórí àwọn nọ́mbà tí mo fẹ́ fún yín fún ìpolówó ọjà ni. À ń gbádùn yín nìkan kọ́ o, bàbá ti ń gbádùn ara wa tí ò sí nǹkan kan tó ń yọ ń bẹ̀, a kàn ń gbádùn ara wa lásán ni. Ọlọ́run ní já gbádùn ara wa lásán. Ẹ pè mí sórí 08131291746, 08131291746 tàbí 08071850442, 08071850442. Ẹ pè mí, àjọ dúnàádúrà, àjọ sọ̀rọ̀ lórí ètò yìí títí ìjọ mẹ́jọ tá a máa pàdé lórí ètò lágbára Ọlọ́run. Kẹlẹ́mi ọmọ gbà á, tọ́lọ́run bá sì tún látún padà wá, àmọ́ ríra wa, á padà wá ní àmọ́ bẹ ọ̀bẹ ní ibẹ̀ ṣù. Mo kí.